Nígbà tí mò ń pariwo, tí mò ń sọ wípé ẹ jẹ́ ká máa lọ́lé ní 2022, àwọn kan dìde, wọ́n ń wò wípé kí ló dé? On 2022 I stand. Mo ń pariwo 2022, mo dẹ̀ ń ṣe àlàyé ìdí tí mo ṣe ń pariwo 2022. Àwọn kan wá dìde, wọ́n dúró, wọ́n sọra wọn di Pharaoh, wọ́n ló ti o, ó di 2023. Lára nǹkan tí à ń sá fún, lára nǹkan tí mò ń sọ, tọ́lọ́ ń gbẹnu mi sọ, òun lẹ ti ń rí yìí o. Kékeré lélẹ́yìí, kò tí kí lélẹ́yìí, kò tí ì sí nǹkan kan. Òun ni ò sí owó yìí o. Tẹ bá dọ́jà, ọlọ́jà lòun ò ní gba owó tẹ́lẹ̀ lọ́wọ́ yín. Meanwhile, kò sówó, owó tuntun. Ṣé ẹ dẹ̀ fẹ́ gbọ́? Owó tuntun wà, ó wà lọ́wọ́ àwọn kan, ó wà lọ́wọ́ wọn dáadáa. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín, ó wà lọ́wọ́ wọn. So kí ló dé tó jẹ́ pé aráàlú yẹn gangan lẹ wá ní lára? Kò sówó ní orí ATM, kò sówó ní anywhere. Tẹ bá fẹ́ rajà, wọn ò ní gba owó lọ́wọ́ yín. Ọlọ́jà ò rọ́jà tà, ẹni tó fẹ́ ra nǹkan ò rí nǹkan rà. Ṣe rí ìnira tó ń fún aráàlú? Ṣe rí nǹkan tó ń ṣe? Ó ṣe bẹ̀rẹ̀ ni o. Àwọn tó ń pariwo àwọn fẹ́ bí 2022 wo, àwọn fẹ́ já lulẹ̀, ẹ jáṣẹ́ owó ẹ̀ lulẹ̀, ẹ já wálẹ̀. Ah, mo kọjá ntẹ́nikẹ́ni já wálẹ̀, kì í ṣe ìgbéraga. Òun rèé o, já wálẹ̀, já lulẹ̀, òun lẹ rí yìí o. 2023 nìyẹn o, ìbẹ̀rẹ̀ lẹ rí òun nìyẹn. Kò sépo, kò sépo, ẹlòmíì ò lè ṣiṣẹ́ torí wọ́n láti gbà tí ò bá síná, á ṣàtàn generator. Tán bá dẹ̀ ná fẹ́ tán epo tán fẹ́ fi tán dà, àsìkò ooru, kò sẹ́ni tó lè sùn, kò síná, ẹ lè tan fan, ẹ lè tan generator. Kí ló dé tó jẹ́ pé kó ní àwọn èèyàn lára òun lẹ sọ pé ẹ fẹ́? Kò sí, kò sómi, because ẹlòmíì, pumping machine náà máa fi gbé omi bọ́hò wọn àbómi kànga wọn. Nígbà tí ò sépo lẹ máa fi tan generator, kò síná. Kí ló dé tó jẹ́ pé ìnira yìí ni ẹ sọ pé òun ni káwọn ọmọ Yorùbá wọn àforí sí? By now, ó yẹ kó ọmọ Yorùbá gan ti máa ṣe ìpalẹ̀mọ́ pé wọ́n ti ń palẹ̀mọ́ pọ́n fẹ́ lọ́ọ́ máa di ìbò Yorùbá nation. Ó yẹ kó ti máa ṣe ẹ̀ kán ti parí Yorùbá conference fún constitution. Tá a bá ti parí ẹ̀ by now, ó yẹ ká ti fẹ́ parí ẹ̀. Kò síná, kò síṣẹ́. Even tẹ́ bá tiẹ̀ ní iléeṣẹ́ gan, àìmọye iléeṣẹ́ tí ò lè function torí wọn lè gbowó. Tán bá fẹ́ ra nǹkan, wọn lè gbowó lọ́wọ́ àwọn èèyàn, àwọn náà ò rọ́jà tà. Inú kò sí security náà ni, kò sóúnjẹ. Àṣọba máa tiẹ̀ ṣé wọ́n máa gbowó lọ́wọ́ ẹ̀ kó tó ra oúnjẹ ni? Kò sóúnjẹ. Ẹ wá fi gbogbo aráàlú sínú kò sí hope, ẹ fi wọ́n síbẹ̀. Àkílódé? Ẹ wá ń sọ fún àwọn èèyàn pé ẹ má jáde o, tẹ́ bá jáde, ẹ máa pa wọ́n ni, wọ́n máa pa ọ̀tá wọn ni o, wọ́n máa ṣe kinní kan ni o. Ẹ ń dẹ́rù bà ọmọ Yorùbá, ẹ ń gbé ìbẹ̀rù sínú ayé ọmọ Yorùbá. Ṣé ẹ mọ àwọn tó ń lo ẹ̀rù ṣá? Àwọn tó ń lo fear, ọ̀tá ló ń lo, ọ̀tá ló ń lo fear as a weapon. Wọ́n máa ń lò ní fún agbára láti lè control ìgbésí ayé àwọn èèyàn, láti lè mú wọn jókòó sínú oko ẹrú. Kí ni ìlú òyìnbó ṣe yàtọ̀? Àwọn ò bẹ̀rù náà, because kí ló dé? Wọ́n mọ ẹ̀tọ́ wọn, wọ́n mọ ẹ̀tọ́ wọn. Nítorí ìbẹ̀rù, wọ́n á control mind àwọn èèyàn, wọn ò ní jẹ́ kán lè ní ìmọ̀ lórí nǹkan kan. Ẹ wo tepo yẹn, jẹ́ ká mú tepo as example. Kò ń ṣe titun o. Gbogbo weapon wọ́n máa fi ń lò fún, at least most of the time tó bá fẹ́ ṣe election, wọ́n máa ń lò dáadáa. Pé scarcity epo, wọ́n máa ń lò dáadáa. Tó bá tún ti fẹ́ increase owó ẹ̀, wọ́n á tún ní kó scarce. Wọ́n máa fi ń ṣe ìkànnì nítorí Ọlọ́run kẹ́ àpapọ̀ Nàìjíríà pẹ̀lú epo. Àwa one of the largest producers of crude oil. So why tá a ṣe máa sọ pé à ń tò fún epo tí ò bá ń ṣe ìkà? Àwọn ìlú tí wọ́n ń ta epo Nàìjíríà sí, àwọn yẹn ò tó fépo, àwọn yẹn ò tó fépo, ṣùgbọ́n wọ́n ń tò fépo ní Nàìjíríà. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò, ṣé ó jọra wọn náà? Àbó make sense in any way, in any form? Ṣó ní meaning ṣáá ipe Ọlọ́run fi nǹkan kẹ́ wa, nǹkan yẹn kẹ̀rẹ́ ó tún jẹ́ wá níyà? Báwo nìyẹn ṣe ṣe ṣe? Kábíyèsí Ọlọ́run, ẹ̀dá burú o, Èèyàn séèyàn ló ń ṣe ìkàyé o. Wọ́n ti mọ̀ pé táwọn èèyàn bá tò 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 fépo, àkọ́kọ́, frustration àkọ́kọ́, ẹ̀kejì, health wọn, àlàáfíà wọn, wọ́n ti bẹ̀rẹ̀ sí dínkù. Èrò wọn, wọ́n ti ń control ẹ̀, because nǹkan tó máa rò ní pé, ah, kó n ṣáà rí epo ìrà ní jàre. Kó gbogbo nǹkan yòókù tó yẹ kó mójútó nínú ìlú, kò lè mójútó, kò lè ro nǹkan míì. In fact, ó lack information. Kí ló dé? Because kò kúkú sí epo tó máa fi tan anything. Kò lè tan television, kò lè tan radio. Tó bá dẹ̀ ní kóun lo phone, ó máa láti ṣọ́ yẹn lò, torí tó bá tún kú, ó máa láti lọ wábi tó máa ti charge ẹ̀. Gbogbo ọ̀nà náà fi ń gé wípé káwọn èèyàn máa ní information. Wọ́n máa jẹ́ kí data kó wọ́n. Nàìjíríà wà nílùú tó wọ́n jù tó ń náwó lórí fóònù, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, nítorí gbogbo nǹkan táwọn tó ń pè ní phone company tó ń lò, Nàìjíríà gangan ló ní. Orí ẹ̀ náà jókòó lé lórí. Kò yẹ kó wọ́n, ṣùgbọ́n ìkà yìí náà ni. Ó di pé àwọn ọmọ Yorùbá, tẹ bá pè wọ́n, máa ní àwọn ò tan data sílẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa pè wọ́n, wọ́n ṣẹ̀ṣẹ̀ tan data, wọ́n ṣẹ̀ gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kí ló dé? So bó náà ti fẹ́ rí information, bó náà ti fẹ́ mọ̀ yìí pé right àwọn lélẹ̀, right àwọn kọ́ lélẹ̀? Báwo dẹ̀ ló ṣe lè jà fún nǹkan tó o bá mọ̀? Ṣé bó máa mọ̀ ń pa ẹ̀kọ́ tó lè jà fún ni? Ó máa mọ̀ pé right mi lélẹ̀. Kí ló ṣe dé pé ìlú òyìnbó ká tó ṣe pé wọ́n ti bọ́ síta? Because wọ́n mọ ẹ̀tọ́ wọn, wọ́n mọ nǹkan táwọn máa gbà, wọ́n mọ nǹkan táwọn ò ní gbà. Information orí tip ọwọ́ wọn ló wà. Wọn ò lack in any way, in any form, torí gbogbo ibi tó bá dé báyìí, ó máa máa rí information ni. But bí ìbá irọ́ ni. Even ordinary press in Nigeria, ṣé wọ́n jẹ́ kán ṣe, wọ́n jẹ́ kán túraká ni? Ṣé wọ́n túraká lẹ́ ń sọ fún wọn pé ẹ má gbé nǹkan kan nípa àwọn eléyìí, ẹ má gbé nǹkan kan nípa àwọn yẹn? Ẹ ti ń gag press nìyẹn náà. So níbo làwọn èèyàn ti fẹ́ rí information? Wọ́n á ti lọ tòtòtòtò sílé epo. Èmi ìjọ 2 kò tí ì repo rà, kò ní jẹun, kò ní wẹ̀. Irú ìgbésí ayé wo nìyẹn? Tí ò dẹ́ ń ṣe pé ìlú tí ò ní epo, ìlú tó ní epo gidi ni. Ṣe rí pé ìkà nìyẹn o, ìkà ni. Ṣé orí yẹn ni ẹ wá fẹ́ dúró sí lórí? Ẹ̀yin kan wá ń lo weapon ọ̀tá, ọ̀tá ló ń lo fear. Lára gbogbo nǹkan tó fi ń dẹ́rù bá àwọn èèyàn nìyẹn. Ìjáyà, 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 kán lè pa àwọn èèyàn dànù, kán lè má ní ìlọsíwájú, kán lè takú sínú oko ẹrú. Wọ́n kó ìjayà sí wọn lọ́kàn, wọ́n control mind wọn. Gbogbo nǹkan wọn ní jẹ́ kán lè ro dáadáa, wọn ní jẹ́ kán mọ focus nǹkan tó yẹ kán dojúkọ. Ẹ̀yin wá ń lo weapon ọ̀tá, ẹ dẹ̀ lẹ dúró fún Yorùbá Nation. Ẹ̀ ń pè àwọn èèyàn pé kán má bọ́ta. Ẹ̀ ń sọ̀rọ̀ nínú media ní gbogbo ẹ̀ pé wọ́n máa ṣe kíní, wọ́n fẹ́ pa wọ́n ni. Ẹ̀yin ń dẹ́rù bọ ọmọ Yorùbá, ẹ̀ ń fi ìjayà sínú àyà ọmọ Yorùbá. Nǹkan tí ọ̀tá ń ṣe, ẹ̀yin náà ṣe. Ṣé ọ̀tá ni yín ni? Ṣé ọ̀tá ọmọ Yorùbá ni yín tó jẹ́ weapon ọ̀tá lè o? Weapon ọ̀tá ni fear. Ṣé ọ̀tá ọmọ Yorùbá ni? Kí ló dé? Kí lọmọ Yorùbá ṣe fún yín? Ẹ wo rádaràda tó ń ṣe, ṣé ẹ kó máa ṣẹlẹ̀ ni? For how long? Nǹkan tí ò dẹ̀ yé yín, ẹ̀yin tẹ́ ń lo weapon ọ̀tá, tó jẹ́ pé ẹ̀yin fara yín, kó yẹ ká bí yín pé ṣé ọ̀tá ọmọ Yorùbá ni yín? Kí lọmọ Yorùbá ṣe fún yín? Kò sí nǹkan tí èèyàn lè mọ̀ ṣe, kò sí ọ̀nà tẹ́ máa gbà anytime. Ṣe rí, téèyàn bá ní ẹ a máa lọ sí ilé, à ń lọlé, kò sí ìgbà náà, ìgbàkigbà tó bá yá, a máa bọ́ta náà ní. Kò sí ọ̀nà tẹ́ máa gbà, ẹ máa bọ́ta ní. Ẹ sì ń láti bọ́ta. Tẹ́ bá fẹ́ jagun, ẹ máa bọ́ta. Ẹ̀yin tẹ́ ń pariwo, ẹ máa jagun ni o, ẹ máa dàrú ni o, ẹ máa ṣe ni o, nítorí àwa ń sọ̀rọ̀ pé peace, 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 ẹ ń fẹnu tako nǹkan tá à ń ṣe. Ẹni àyìnbó náà ti ń ṣe yẹn, níbo náà ti ṣe rí? Ẹ̀ẹ́dẹ̀ ní sùúrù. Ṣe bọ́lọ́run ló ń ṣe ṣáwa ni? Nígbà tá a ti bẹ Ọlọ́run pọ́lọ́run bá wa ṣe báyìí, ẹ̀hẹ́n, Ọlọ́run ló ń ṣe náà, kò kí ń ṣe àwa náà. Ẹ̀yin wá nítorí àwo ò gba ọ̀nà pẹ̀lẹ́, ẹ fẹ́ jagun, ẹ fẹ́ jagun, ẹ fẹ́ bà nǹkan jẹ́, ẹ fẹ́ ṣe ẹ, nítorí ìyẹn kò kí ń ṣe èyí táwa ń ṣe yóò right. Ẹ mọ̀ pé peace, ọ̀dọ̀ Ọlọ́run ni peace wà. Ọlọ́run wà lọ́dọ̀ tiwa. Àwọn ò tọ́jà, àwọn ò jagun, ogun ò jà wá. Ṣùgbọ́n ẹni tó bá gbé ogun dé, ìyẹn ti di ẹ̀tọ́ wa o, a máa defend ara wa. Mo máa ń fi ṣùgbọ́n yẹn sí.
Ọlọ́run dẹ̀ ń ṣàánú wa, à ń gbọ̀nà yẹn. Unique ni, kò sí méjì ẹ̀ lágbàáyé. Ọ̀nà tá Ọlọ́run ní ká tọ̀ yìí kò tí ì ṣẹlẹ̀ rí. Ó jọra wọn ní àwọn tó ti jọra wọn bẹ́ẹ̀ tán ti ṣe peacefully peacefully, but tiwa yìí, ó tún gbégbá ọ̀nà míì. Àkọ́kọ́ ní láfíríkà, àkọ́kọ́ ní láàrin àwọn dúdú. Ẹ̀dẹ̀ ń takò. Kò sí ìgbà náà, kò anytime tó bá gbogbo yín tó bá jẹ́ pé tòótọ́ ẹ dúró fún òmìnira Yorùbá, kò sí ọ̀nà tá ẹ lè gbà. Àwọn èèyàn láti jáde náà ní. So why tá a jáde ń sìn? Kí ló dé tá a ní jáde ń sìn tẹ́ ń dẹ́rù bọ́ ọmọ Yorùbá? Kí ló dé bẹ́ẹ̀ ṣe títí tí láti 2022 ni ẹ tún ti bẹ̀rẹ̀ ní 2023? Ẹ̀ ń lo weapon ọ̀tá, ẹ̀ ń lo fear, ẹ̀ ń dẹ́rù bá àwọn èèyàn. Ṣé nǹkan rọrùn fún wọn bí tán wà? Ókè, tán bá jókòó sínú ilé, kí ni wọ́n ń ṣe nínú ilé tí wọ́n ní dìde láti lọ ṣe nǹkan tọ́lọ̀ nìkan ṣe láti gbẹ̀tọ́ wọn níbi tọ́lọ́run ti ṣe òrèdè tó ti ṣàṣeyọrí iṣẹ́? Kí ló dé? Ẹ̀dẹ̀ ń block, ẹ̀ ń block, kí ló ṣẹlẹ̀? Ah, Ọlọ́run ti ṣẹ́gun gbogbo ọ̀tá, Ọlọ́run ti ṣẹ́gun. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí àwọn èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kẹ́rù bà yín o. Ẹ má jẹ́ ká fòyà rárá rárá. Irọ́ lọ̀tá ń pa o. Àwọn ò ní bá wọn rìnrìn election Nàìjíríà torí a sí nínú Nàìjíríà mọ́ o. Ó lè má yá àwọn kan, àwọn tán dẹ̀ rò pé àwọn fẹ́ wádìí abájọ, ẹ lè rí táyé máa fi parẹ́ o. Ọdẹ tó ń ṣọ́lẹ́dùmarè ni o. Níwọ̀nba àgbà tẹ́ ẹ̀ bá ní rídìí òkun, tẹ́ ẹ̀ ní rídìí ọ̀sà, ẹ lè rídìí eléyìí o. Ọlọ́run ló ṣe o, kò kí ń ṣèèyàn. Kápẹ́ èèyàn ni ó ṣe ni, àbó wà níkàáwé èèyàn ni, ẹ ti rí bìwó ní adúrú rìn tẹ́ ń rìn, physically, spiritually, ládúrú rìn tẹ́ ń rìn, ẹ ti rí bìwó. Ó yẹ kẹ́yìn náà mọ̀ ọ́ pọ́lọ́run ló ń ṣe, kò ṣeé wò, kò ṣeé dànù, kò ṣeé bàjẹ́. Ìran Yorùbá leléyìí, orílẹ̀-èdè Yorùbá leléyìí, ó ti dìde, ó ti dìde, ó ti dorílẹ̀-èdè. So ẹni tó bá ní òun fẹ́ ṣe ìdìbò Nàìjíríà, ó máa lọ Nàìjíríà, ó dẹ̀ ní right láti wà ń bẹ̀ láti ṣe. In fact, nǹkan tó yẹ kó ṣe kékeré ni, ó dẹ̀ máa dìbò, ó máa gbé ìgbàgbọ́ ń bẹ̀ dáadáa dáadáa. Nàìjíríà nìyẹn, but Yorùbá nation lélẹ́yìí, àwọn ò ṣe process Nàìjíríà, á sí ń bẹ̀ mọ́. Èyí tó kù kékeré yìí ni. Ọmọ Yorùbá lápapọ̀ ló sọ bẹ́ẹ̀ ipe àwọn lọlé, ó ti tó gẹ́, àwọn fẹ́ máa lo ògo tọ́lọ̀ ń fáwọn fúnra wọn, ó ti tó gẹ́. Gbogbo owó nǹkan ọrọ̀ táwọn tán bá kó jọ lórílẹ̀ Yorùbá, wọ́n máa kó lọ ní àwọn akó tẹ́tẹ́rẹ́ wá fún ọmọ Yorùbá. Nígbà wo la fẹ́ ṣe yẹn dà? Ká bá tún dúró díẹ̀ sínsìn, wọ́n fẹ́ máa ta nǹkan ìní ọmọ Yorùbá. Tá bá dúró díẹ̀ sínsìn, wọ́n fẹ́ gbalẹ̀, wọ́n fẹ́ gbomi. Tá bá dúró díẹ̀ sínsìn, wọ́n láwọn sọra wọn dẹrú, àwọn tó kù kan pa wọ́n dànù, àwọn ọba kan bá kan máa àwọn ọba kan máa ṣe ẹrú Fúlàní, Sẹ́ríkì, emir. Kí ló dé tó jẹ́ pé ìyẹn lẹ́ ń nà sí ọmọ Yorùbá, tó jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ fọmọ Yorùbá nìyẹn? Ṣùgbọ́n Ọlọ́run ò ní fún yín ṣe o. Ọlọ́run ò tiẹ̀ fún yín ṣe, torí Ọlọ́run ti jù yín lọ ní gbogbo ọ̀nà, lọ́lọ́run ti fi jù yín lọ. Kọ́mọ Yorùbá kàn rí ni pé kì í ṣe pé akún pariwo nìkan, kì í ṣe pé à ń pariwo pa òun lẹ ti ń rí kéékèèké yìí ni. Èyí tẹ̀ sí ń rí kékeré ni mò ń sọ bọ̀. Ọlọ́run ní jẹ́ káàrí rè kúrì, nítorí àá ti délé ń tiwa. Ẹni tó bá fẹ́ kó palẹ̀ mẹ́rù kó lọ Nàìjíríà, wọ́n jọ máa lọ yanjú ẹ̀ ń bẹ̀. Wọ́n ní right àti move out, but Yorùbá ò ní yí padà, torí Ọlọ́run ló dá wa síbi tá a wà pẹ̀lú gbogbo ohun tó fún wa pátá, èdè wa, àṣà wa, gbogbo nǹkan tó fún wa, ìyẹn ò yí padà o, torí Ọlọ́run ló ṣe bó ṣe ṣe káàkiri àgbáyé nìyẹn, oríṣiríṣi orílẹ̀-èdè bó ṣe ṣe nìyẹn. Nítorí náà, àwọn ò kúrò níbi tá a wà o. Ẹni tí ó bá ní òtẹ́hùn lọ́rùn Yorùbá nation, ìwọ̀n ò tiẹ̀ fẹ́, kò sí wàhálà, ẹnu ẹ ló fi sọ. Máa lọ síbi tó fẹ́, máa lọ sí Nàìjíríà. Oníràìtà ti lọ sí Nàìjíríà náà. Ẹ̀dẹ̀ ń takò, ẹ̀ ń takò, kí ló dé? Ẹ̀dẹ̀ ń lajú. Tẹ́ bá mọ ìyà téèyàn tẹ́ àwọn ọ̀tá ọmọ Yorùbá ní kí n wí láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, tẹ́ bá mọ nǹkan tó ti ń ṣẹlẹ̀, tẹ́ bá mọ nǹkan tí ẹlòmíì tójú ẹ̀ ti rí, Nínú ijọ́ mélòó kan tá à ń sọ yìí. Ṣé nǹkan tẹ́ fẹ́ kán rí rèé? Kò sí wàhálà. Ìyanu ti ṣẹlẹ̀, ìyanu ti ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo wa pátápátá, ọmọ Yorùbá lápapọ̀ lélẹ́yìí bá wí o. Tó bá jẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ó tẹ́ ẹni ọmọ Yorùbá lọ́rùn, kí ọmọ Yorùbá yẹn kó má gbọ́ èyí tí mò ń sọ yìí. Tó bá jẹ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, tó ti ń ṣẹlẹ̀ látẹ̀yìnwá, ó tẹ́ ọmọ Yorùbá yẹn lọ́rùn, kò kàn án. Ní tí mò ń sọ yóò kàn án rárá rárá. Ẹ jọ̀ọ́, ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká bọ́ ta tán. Final eléyìí o, kò sí yípadà, kò change ni. Ó ní ìgbésẹ̀ tọ́lọ́run ti ní ká gbé. Ó ti ní oríṣiríṣi ìgbésẹ̀ tí Ọlọ́run ní ká gbé. À ń gbé, àpapọ̀ wa náà la kúkú ń gbé. Èyí tó bá ní kémi gbé fúnra mi, mò ń gbé fúnra mi bọ̀. Èyí tó pọ̀ nú ẹ̀, àjọ ń ṣe ni. Èyí tó bá yẹ kí n ṣe fúnra mi, mò ń ṣe. Tọ́lọ́run dẹ̀ ń jẹ́ aráàánú gbà, à ń ráàánú gbà, ìyanu ń ṣẹlẹ̀. Àwọn tó ń fojú di, wọ́n ń fojú di, ṣùgbọ́n kò sí wàhálà. Time ma tell, history ma judge. Gbogbo ẹ̀ ń bọ̀ àfojú hàn náà. Kò dàrú, ó máa fojú hàn dáadáa. Díẹ̀ ló kù. Àwọn tó ń rò pé àwọn lè fẹnu bà jẹ́, àwọn lè máa lọ gba àwọn bá wọn, wọ́n ń kọ lẹ́tà ara nù rádaràda, irọ́ àti irọ́. Kí ló dé? Kí ló dé tẹ̀ ń takò ìran yìí? Àwọn yẹn gbé lẹ́tà síta, ń bẹ̀rẹ̀ sí ní gbé káàkiri platforms and all that. Ní lẹ́tà wo? Rádaràda wo? Ní tá à ń sọ ti kọjá rádaràda tẹ̀ ń ṣe yìí. Lẹ́tà ara nu wo lẹ́ ń gbé kiri? Àárọ̀ ọmọ Yorùbá ti kọjá bẹ́ẹ̀. Irọ́ àti irọ́ lẹ́tà tó tún jẹ́ pé fake ni. Ẹ̀yin náà lẹ dẹ̀ mọ́ fake o. Ẹ̀yin lẹ máa ń pariwo fake, ẹ̀yin lẹ tún gbé fake jáde. Ó ga fún yín o. Ẹ tiẹ̀ tún tó gbangba sùn lọ yẹ, ẹ tún dákìn ni. Ẹ fẹ́ kán mọ̀ yín. Ṣé mi jẹ́ group ni tẹ́ ń pe Dúpẹ́ Onítìrí Abíọ́lá group? Ṣé mo ní group ni? Àbí Òmìnira Yorùbá, ṣé group ni? Ṣèbí independence Yorùbá ló ń jẹ́? Ṣe gbogbo ọmọ Yorùbá lápapọ̀ ló wà ń bẹ̀? Kí ló dé tí ìlara, ìtara, gbogbo nǹkan burúkú wà nù ayé yín báyìí, tẹ́ ẹ lè focus pé kí ìran yín kò nu oko ẹrú? Ṣé ètò ìṣẹ̀lẹ̀ ló tẹ́ yín lọ́rùn? Kí ló dé? Kí ni irọ́ ṣe báyé yín jẹ́ báyìí? Ṣé amúnisìn lẹ́yìn ló ń bá? Ta ló sọ Nàìjíríà lórúkọ? Ta ló kó Nàìjíríà pọ̀? Ta ló gbẹ́sẹ̀ lórí nǹkan Nàìjíríà? At least ẹ bá mọ̀ rárá rárá, ìgbà tí Queen kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìjókòó Yorùbá, ṣé wọn fi hàn nínú gbogbo nǹkan tán ní ó cherish jù láyé? Nínú nǹkan márùn tó cherish jù láyé, tí Yorùbá wà ń bẹ̀, tí Yorùbá wà ń bẹ̀. Ṣé àwọn tó ṣe yẹn, àwọn tó ń mú kọ́kọ́rọ́ nígbà tó ń ṣe oko ẹrú tán, wọ́n tún fi kọ́kọ́rọ́ tì pa. Kí ni kọ́kọ́rọ́ tán fi tì? Èdè tiwọn, English language, àṣà wọn, so that èdè tiwa, wọ́n lè ní ká sọ èdè tiwa nù, ká sọ àṣà tiwa nù. Tábàdẹ̀ ti sọ ẹnì, kò sí identity mọ́ nìyẹn. So gbàwó náà ní sọ pé kàn di permanent ẹrú. Ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nílẹ̀ Haúsá, máa sọ pé Haúsá Fúlàní. Ṣèbí ń sọ ti ń di Fúlàní nìkan. Tó bá ṣe díẹ̀ nsìn, Haúsá ò ní síbẹ̀ mọ́. Ṣèbọ́n tí mo bọ̀ díẹ̀ díẹ̀ ń sálẹ̀ ń bí báyìí, nítorí kán lè lo identity yẹn, kán lè sọnù ni. Meanwhile, àwọn tí wọ́n gbé wá kán wá fi sí orí gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀, tí gbogbo ọmọ Nàìjíríà tó ń tọra wọn, tó ń pera wọn ní wọn Nàìjíríà, ẹ Nàìjíríà, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Orílẹ̀-èdè lọ́nà fi ń júwe gbogbo oníkálukú. But àwọn tó ń gbé wá yẹn, àwọn yẹn ò yí èdè wọn padà o, wọn ò yí àṣà wọn padà. Wọ́n protect èdè wọn àtàṣà wọn, wọ́n dẹ̀ protect ìran wọn. Ṣé wọn protect ìran wọn náà fẹ́ gbalẹ̀ onílẹ̀ fúnran tiwọn, náà fẹ́ gba nǹkan oníǹkan fúnran tiwọn, náà gba ipò onípò fúnran tiwọn? Ṣé wọn protect ìran tiwọn ni? Ṣé àwọn ò fẹ́ kí ìran tiwọn kó máa expand ni? Ṣé wọn ò fẹ́ dáadáa fúnran tiwọn ni? Ẹ̀yin wá ń wish ìran tí ní nǹkan tí ò dáa. Ẹ̀yin wá ń ṣe aburú sí ìran tiyín. Níbo náà ti ń ṣerú ẹ? Níbo náà ti ń ṣerú ẹ? Ẹ̀yin wá ń kọ lẹ́tà sí amúnisìn. Kí la amúnisìn fẹ́ sọ fún yín? Tó fẹ́ lóun fẹ́ bímọ, òun fẹ́ pa ni? Àbí ta ló bí Nàìjíríà? Ṣé òun kọ́ ló bí ni?
Òun kọ́ ló sọ lórúkọ ni? Òun kọ́ ló kó pọ̀ ni? Ṣé nǹkan kan wà tó ń jẹ́ Nàìjíríà ni? Sórílẹ̀-èdè ni? Ṣèbó ní bọ́lọ́run ṣe ti ṣe? Ṣèbó ní bọ́lọ́run ṣe tó? Kán tó sunrun wájú pọ̀ mọ́ tẹ̀yìn, kán tó bẹ̀rẹ̀ sí ní da gbogbo nǹkan rú, bẹ̀rẹ̀ sí ní change mindset àwọn èèyàn tó fún àwọn èèyàn sóko ẹrú.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.